What exactly do you expect her to do? Like clip her wings to all her hard work and achievements, all in the name to submit to marriage?
Tell me, when are you going to separate work and your family? Talking to your boss at this time?
Thank God you know how shameless and useless you are.
I don't care what happens. I know what I want and I'm going to go for what I want.
Ben, listen to me.
You know what my mom has been through. You know. Like what she went through in the hands of my father.
Benjamin Astrup has found solace in me, and I will love and care for him.
What do you even consider yourself as? A wife or boss? 6 good years and you are not bothered.
Well, let's not talk too much, because you should know the right steps to take to not to succumb to any bullying from anyone.
Do you want me to go back to where I'm coming from, or you want to give me food? I am famished.
Stop calling me!
Má sọ̀rọ̀ ẹ lọ́wọ́ ń gbọ́ ẹ̀.
Ok, so ṣé ó ti wá dé?
Rárá o, kò ń ṣòun.
Wò ó, má lọ finá sí orí òrùlé sùn o. Kí ló rò pé ó pa Kate náà?
Ṣùgbọ́n ọkọ ẹ̀ ló pa. We all heard about the story. Ṣèbí lórí ọ̀rọ̀ pé ó fẹ́ claim insurance ẹ̀yìn náà ni. Ọ̀ wèrè máa nìyẹn tiẹ̀.
Thank you. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí o. If it takes any move, just be ahead of the game.
Wo, o ṣé ọ̀rẹ́, thank you so much. Ṣó ti rí? Alátiṣe èmi náà ló máa ti ṣe ara ẹ̀. Ṣó ti rí? Ẹ ní wàhálà, I'll call you back.
Ah, hey baby. Báwo ni? I know you're tired. Mama pẹ́. Mo lè kókó òun jẹun late. But I made something for you. I hope you're gonna like it.
Oh.
I hope you like it.
You are a darling. Ah, báwo ló ṣe mọ̀? I'm so famished.
I'll be glad you like it.
Thank you.
Okay.
O ṣé, baby.
Ẹ ọ mo tó ṣẹlẹ̀.
Okay.
Ah, ìbọn fóònù wà ní. Ẹ̀kọ́ wọn ní jẹ́ sáré mú fóònù.
All right.
Máa join you.
Okay. Ah, oh, thank you, baby. O ṣé ìfẹ́ mi.
You're welcome.
Mi máa jẹ́ kó wá kó bá. Èmi kò máa jẹ poison. You think I'm stupid?
Babe, kí ló ṣẹlẹ̀? Take it easy, take it easy. Bad dream, right? Okay. Easy, easy, easy. You okay? Relax. Yeah. Easy, easy, easy.
Ah, kí ló ṣẹlẹ̀ bíi ti báwo? Ṣé bá wà ló yẹ kí n ti máa béèrè yẹn? Ṣé kò ń ṣe pé ẹ̀yin méjèèjì ní pending argument ṣá? Ó má jẹ́ pé bóyá nǹkan tó ṣe ń bínú nìyẹn. Àbí báwo?
Pending argument kẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ argument, ṣebí èèyàn ò bá da. Àní èèyàn ní strange behaviour sí mi nínú ilé yìí. Ó dẹ̀ ń baffle mi gan.
Ah, strange behaviour kẹ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Bíi ti báwo?
Sórí, kò ń ṣe ní àná ni mo ti mọ ìyàwó mi. Tí ìyàwó mi bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, àbí kí n wà lẹ́gbẹ̀ẹ́, kájọ sùn ní o, kò ní lè sùn. Kájọ wà lórí bẹ́ẹ̀dì kan náà, kò ní lè sùn. Ó wá gbọ́, ìyàwó mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó like kó máa paná sùn. But for now, tá bá paná gan, ká paná sùn, ká wà ní òkùnkùn, kò ní lè sùn.
Ó le tó yẹn ni?
Ó le jù yẹn lọ. Jẹ́ n tí wá burst bubble ẹ̀. Pé kíyàn fún ìyàwó yàn ní treat. Bóyá mo dáná or mo get nǹkan fún or drink or whatever. O believe pé ìyàwó mi máa trash ẹ̀ ni.
Ah, lójú ẹ?
Ìyẹn ò ń ṣe lójú mi, lẹ́yìn mi ni, but mo máa ń rí nínú trash.
Bóyá kò dẹ̀ wù jẹ ni, kó má lọ máa rò pé ó fẹ́ jẹ poison.
Mo jẹ báwo? Ọ̀nà poison. Kí ló poison? Ṣé máa pa ni?
But all the same, kí ló lè máa fa irú treatment báyìí?
Ìyẹn ni ò yé mi.
Okay. Hope you don't mind. Tó o bá ní mind o, bóyá kí n bá sọ̀rọ̀. Tóun ò bá ní máa rò pé bóyá third party ló ń dá sí marriage affairs yín.
Third party bí báwo? Kí ni ìwọ náà tún sọ yìí? Ṣé ojú ẹ̀ òun ṣàìmọ̀ fọlọ́kọ ẹ̀? Ìwọ kò má jẹ́ kó mọ̀ pé mo wá report ẹ̀ fún.
Ah, ṣé èmi náà wá jọmọdé ni? Mi ní jó dàbí pé wá report ẹ̀ bọ̀.
Okay.
Don't worry, just relax your mind.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Strange, strange behavior.
Ó kọ̀ ó kọ̀, I mean, just, I don't understand.
Kò sí wàhálà.
I don't. Ṣé tó ń ṣe dáadáa sí mi tó ń all of a sudden ó kàn dé ń, I mean.
Má worry, máa pè é. Tó bá ṣáà ti délé, má sọ fún mi pé o bá mi sọ anything. Don't just let her know anything. I will call her. I will talk to her. Nǹkan tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, o máa sọ fún mi.
Okay.
You love to live in denial. When are you gonna realize that he don't deserve you? You can call the authorities, Ruth. He will rot in jail.
My husband and I love each other so much.
You have grown wings now. You can talk back at me, àbí? Tí mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìwọ náà sọ tiẹ̀ padà.
Do you know I can make you rot in jail for the rest of your miserable life? How dare you buy a Gucci bag of $4,500 for God knows who from our joint account? I don't have any idea what you're talking about, Kenny.
Now, I give you 5 minutes now to go to that kitchen.
You're joking. At 1 a.m.
Ìfẹ́, kí ló dé tó ń fọkàn ẹ lọ́kàn balẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó ń behave anyhow, tó ń behave strangely in the house? Why? What happened? Sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Wo, incomplete report ló fún ẹ. Kò fún ẹ ní comprehensive report rárá.
You need to stop that. See, abẹ́rẹ́ tó lókun ìdí ni ọ, Ìfẹ́. And with the relationship we have built over the years, mi ò rò pọ́kọ ẹ lè pè mí kó sọ anything fún mi nípa ẹ kó jayò pa. No. Kò ṣe kọjá yìí ẹ. And if you have any problem with your husband, why can't you just call his attention to it and talk to him, discuss with him?
Níyì, On this particular note, I can't discuss with him.
Ah, ó le tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Okay. Tó bá tiẹ̀ jẹ́ pé òun bínú sọ́kọ ẹni, which is obvious. Tó o bá lè bọ́kọ ẹ sọ̀rọ̀, wàá ṣáà lè bí mi sọ̀rọ̀ àti your brother. Now tell me, what's the problem?
Babe.
Welcome, baby.
Yeah.
Can I have my hug?
Oh, that's true.
Báwo ni ẹ?
Oh, thank God. Mo àdúgbò fọlọ́. In fact, mo tiẹ̀ kọ́kọ́ need the wine and keep it step down because I got a good news for you.
Good news?
Yes, of course.
You know I love good news. Oh, yeah, hit me.
Ìwọ àti good news. MD ló ní mo máa bá àwọn attend AGM meeting yẹ̀ yìí. So mo tiẹ̀ kọ́ rò pé kò lè ṣe bí kí n kàn take minutes ní and that's all. But not until tí mo rí email tó send sí mi lánàá we can dress properly. I dress properly. Kí ni yẹn? But anyway, kí n máa fọ̀rọ̀ gùn. Getting to the meeting, it was a different ball game, o lè believe. Number one, wọ́n ti kọ́kọ́ celebrate the acquisition wọn pé they own 65% of ACCP Newton Atlanta. Kò tán síbẹ̀ o, plus 70% shares of Time Assurance Houston. Bàtọ́ máa ṣe the conclusion and of the board meeting concerning the two firms, wọ́n ṣe announce pé Mr. Biodun Daniels is the next MD of Time Assurance Houston. Àyà mi já.
Wait. Dúró ná.
Yes.
Are you telling me pé wọ́n fẹ́ appoint ẹ as the MD, as in the next MD of Time Assurance?
Èmi náà ni Biodun Daniels. Àbí wọn ò ní fẹ́ lómi ṣeré.
Wow, this really calls for celebration.
It calls for celebration, baby. Let me get a bottle of wine.
Wow, I'm so excited. Are you for? Yeah, this is good news. Oh, baby, congratulations.
Yes. Congratulations.
Oh, I'm so happy for you.
Ṣé o tán? Bọ́ nǹkan ayọ̀ nìyẹn náà, ìfẹ́. Àbí ṣé ní òdùn kan promote ọkọ ẹ̀?
Báwo nínú mi ò ṣe ní dùn kan promote ọkọ mi? But torí nǹkan tó really affect me is the fact àti pé ọkọ mi ni wọ́n ti fi ṣe MD Time Assurance. And ó ń kọ mí lóminú.
Ah. Yeah, madam lórí rú. I don't understand. Kí ló ń kọ ẹ́ lóminú bẹ́ẹ̀?
Iyì, Time Assurance ló ń handle life insurance mi. Mi ò dẹ̀ ro implication gbogbo kinní yìí náà.
Ìfẹ́, ọkùnrin ló fi ń ṣeré bí ọmọ ìjọ yìí. I can bet it with my life pé ọkọ ẹ̀ máa ti rí. Ó máa ti mọ̀, ó kàn ń díbọ́n ni. Ok, sọ fún mi, ṣé ó sọ̀rọ̀ débẹ̀?
No, kò sọ̀rọ̀ débẹ̀ rárá o.
You see, ó ti mọ̀ ní. Tí ọkùnrin bá dẹ̀ ti rí irú claim yẹn as the next of kin, ah, kí ikú lọ kí àrùn lọ ló máa fi ṣe o.
Ṣé tèmi ò ti wá bá mi báyìí? Hold on, hold on. Ó ọ̀rẹ́, má sọ̀rọ̀ ẹ lọ́mọ ń gbọ́ ẹ̀.
Ok, so ṣé ó ti wá dé?
Kò ń ṣòun.
Wò ó, má lọ finá sí orí òrùlé sùn o. Kí ló rò pé ó pa Kate náà?
Ṣùgbọ́n ọkọ ẹ̀ ló pa. We all heard about the story.
Ṣebí lórí ọ̀rọ̀ pé ó fẹ́ claim insurance ẹ̀yìn náà ni. Ọ̀, wèrè máa nìyẹn tiẹ̀.
Thank you. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o. If it takes any move, just be ahead of the game.
Wo, o ṣé ọ̀rẹ́, thank you so much. Ṣó ti rí? Alátiṣe èmi náà ló máa ti ṣe ara ẹ̀. Ṣó ti rí? Ẹ no wàhálà, I'll call you back.
Okay, bye.
Wow. This is serious. Oh. But Ife, your husband is a very good man, and I know that. But àwọn tó lè sọ pé kò sẹ́ni tí ò lè jalè tí lè bá dá. Nǹkan ọ̀rọ̀ yìí ó náà sọ sí lẹ́nu búyọ̀ sí.
Ṣé ìwọ náà ti wá rí reason tí mo ṣe ní láti wà careful nínú ilé yẹn? Ẹ wá sọ pé mò ń give attitude bákan bákan.
I have a very strong feeling that you might be wrong. But I don't want to be too sure about that. But let me tell you this for free, Ife. You made a very big mistake. Ife, ò kì í ṣọmọdé now. Why will you discuss this kind of issue with your friend? Why? Now, she has planted a very huge fear in you, in your mind. Ó máa wá ṣe nǹkan kan fún mi nísìnyí. Tó bá mọ̀ pé mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó dẹ̀ gbọ́. See, let me tell you. Tí marriage bá ń dùn, tó bá tún kù díẹ̀ káàtó, communication is the first tool to use. So I will tell you this, pé ọkọ ẹ jókòó kó dẹ̀ bá sọ̀rọ̀ ní tùbínùbí. Tell him the whole thing, but fẹ́ kó wá sensitive. Just check his reaction tó bá ti ń bá sọ̀rọ̀.
Kò lè rí yẹn sọ̀rọ̀. Ṣùgbọ́n pé mi tiẹ̀ bá rò bẹ́ẹ̀ rárá ṣá.
Gbọ̀ngàn náà ó kòkò díẹ̀, ó kòkò díẹ̀.
No.
Báwo ló ṣe máa fi ọkọ ẹ ṣe next of kin nígbà tá ẹ lọ́mọ?
Mi ò tí ì bí mi iṣẹ́ ọ̀rọ̀ nígbà tí mo sign ẹ̀. Kò dẹ̀ occur sí mi pé kí n padà lọ change ẹ̀.
Well, nǹkan tí mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà ló ṣe máa padà wá ṣe. Tó o bá mọ̀ pé nǹkan tí mo sọ fún ẹ yìí ó make sense.
No, kò make sense rárá. Kí ló fi mí pè nù? Because of insurance claim, you think I'll claim your life? Ah, ah, ah. Ó bímọ fún mi now. Ó lè tún bí àlàáfíà fún mi. Ṣé o rò pé ikú ló kàn tí máa rò kan ẹni?
I'm sorry. Bínú sí mi. See, I was confused. And yes, I know I wasn't thinking straight. Má bínú sí mi.
Oh, so this is the reason tó ṣe fún mi latitude nínú ilé. But wait, wait. Ta ló rò pé mo fi ṣe next of kin mi? Ìwọ ni, of course, ó dẹ̀ mọ̀, ó mọ̀ dáadáa. Ṣé kèmi náà máa rò pé ó fẹ́ pa mí ni?
Babe, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, I'm sorry. Okay, sórí ìgbà tó ti sọ fún mi pé ìwọ ni wọ́n fi ṣe MD term assurance, ni mo ti wà disturbed. Thinking ni pé, o mọ̀ wípé ìwọ ni mo fi ṣe next of kin ẹ̀. I know I overreacted. Okay? I take my blame. I'm sorry.
Ó ṣẹ̀ṣẹ̀ wá act nsìn. Ṣé o rò pé mi ò mọ̀ pé èmi ní next of kin ni? Gbogbo bàtà tí ń process lè ni mo ti mọ̀ pé èmi ní next of kin. Tí n bá fẹ́ pa ẹ́, màá ti pa ẹ́ dànù because of insurance claim. Sorry, sorry. I've been looking for an avenue like this to discuss this with you. Kó tó di pé gbogbo ohun kó tó ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀. I want you and I to change our next of kin to our daughter. Ṣé o mọ̀ pé Ẹyọkan ṣoṣo ta ní náà nìyẹn. What do you think? You're welcome. You're welcome. You're welcome. But èmi ò ní oúnjẹ tí màá ṣe tó tún máa trash dànù.
Pé ò ní padà sẹ́yìn yẹn, irọ́ ni. Ṣùwárí fún pé o tiẹ̀ wá point ẹ̀ out bó ṣe point ẹ̀ out yìí, ìwọ ló máa prepare dinner yẹn. I'm not doing anything. I'm going to eat it.
No problem. Màá ṣe but ṣé wàá ṣọ́ mi pé ò ní trash ẹ̀?
Come on. I said I'm sorry.
Okay.
Thank